Ìmọ̀ bàbá àgbàlagbà pa ọmọ ẹ̀ nítorí oúnjẹ. Péúpéú ni bàbá àgbàlagbà ẹni 70 70 ọdún ń ṣẹ́jú báyìí lákọlò ọlọ́pàá ìpínlẹ̀ Abia látàrí bó ṣe pa ọmọ ẹ̀ ọkùnrin nítorí oúnjẹ. Alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ náà, ASP Maureen Chinaka, fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejì ọdún yìí pé nínú ilé wọn tó wà ní Eziama Lopakwu níjọba ìbílẹ̀ Umunneochi níṣẹ̀lẹ̀ náà ti wáyé. Lọ́jọ́ 26 oṣù kejì ọdún yìí ní ìròyìn kan iléeṣẹ́ ọlọ́pàá Isuochi lára pé bàbá ẹni 70 ọdún kan, Theophilus Ude, yìnbọn pa ọmọ ẹ̀ ọkùnrin Sunday Ude, ẹni ọdún 27, nílé wọn tó wà ní Umunneochi lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí nítorí oúnjẹ. Bí wọ́n ṣe fọ̀rọ̀ yìí tó wa létí tán ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tẹ̀sán náà ti gba ibẹ̀ lọ, tí wọ́n sì gbé òkú ọmọkùnrin náà lọ sílé ìgbókùú-pamọ́sí fún àyẹ̀wò irú ikú tó pa á. Bákan náà ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé afurasí àti àwọn ẹ̀rí tí wọn yóò lò takò ó. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe sọ, Ọ̀gbẹ́ni Ude kò jẹ oúnjẹ rẹ̀ láàárọ̀ kó tó jáde nílé. Ebi ló pa á wọlé tó fi di pé ó wá oúnjẹ tì lẹ́yìn tí ọmọ ẹ̀ tó ti dolóògbé báyìí ti jẹ èyí tó ṣẹ́kù nínú ìkòkò nígbà tóun ti wọlé ṣáájú bàbá ẹ̀ láì mọ̀ pé èyí tó yẹ kí bàbá òun jẹ ni. Ìbínú nǹkan tọ́mọ yìí ṣe ni wọ́n ló mú bàbá ẹ̀ bínú wọlé lọ gbé ìbọn tó sì yìn pa ọmọ náà lójú ẹsẹ̀ níbẹ̀. Àwọn ará àdúgbò ibẹ̀ ni wọ́n kọ́kọ́ mú bàbá yìí tí wọ́n dè lọ́wọ́ méjèèjì tí wọ́n sì gbé òkú ọmọ náà sí gbàgede ìlú. Ẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàánú òun nítorí iṣẹ́ èṣù ni àti pé òun kábàámọ̀ nǹkan tóun ṣe ni bàbá náà ń bẹ̀. Chinaka ní wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn nípìnlẹ̀ ọ̀hún fún ìwádìí tó péye. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.